Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ńlẹ̀ tọ́mọ wá rí i pé à òun fẹ́ tún lè ṣe, ó dẹ̀ bu omi, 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 ó dẹ̀ bu sí cooker, ó lóun ń fọ́ ni o. Torí tó bá tan cooker yẹn, á kàn máa gbọ́. Ẹjẹ́ ń tàn kẹ́rì. Torí èmi ò rí irú eléyìí rí o. Dó èèyàn wà nínà, èèyàn ò lè ná nítorí pé ó ń gbìyànjú láti help ni. Ó ń gbìyànjú láti help ni. Everywhere omi ni o, omi ni o. Mo ní láti sọ fún pé wo nǹkan tí wọn ò bá ti sọ fẹ́yàn pé bó ṣe ń ṣe rè, má má débẹ̀. Inú jàre. Nǹkan tí mò ń ṣe basically ni pé ọmọ tó fẹ́ help láti fọ cooker, ó bá dà, ó wẹ̀ fún ni. Ṣé mọ̀ kéèyàn wẹ̀ fún cooker? Mo ní láti ṣí orí ẹ̀. Julia Adams, good afternoon. Mo ní láti ṣí orí ẹ̀. Pàtí mo ṣí orí ẹ̀, tẹ́ ẹ bá rí omi. Ṣe rí gbogbo àwọn eléyìí ń sìn? Gáàsì gan ò múná wá. Ṣe rí gbogbo àwọn eléyìí? Ẹ jẹ́ n fi hàn yín. Gbogbo eléyìí, gbogbo bí omi ni, gbogbo bí omi ni, right? Ṣe rí eléyìí ló máa ń mú iná wá? Yeah. Ṣe rí eléyìí? Eléyìí tó ń supply gas, eléyìí òun ló ń supply gas, kò múná wá o. Tó bá tàn báyìí, omi ni wàá kàn máa gbọ́, wàá kàn máa rí i pé bí ìgbà tí jẹ́jẹ́ ni cooker jókòó, ìyá kọ̀ wò pé ah, ó dẹ̀ fẹ́ help ni o, kò dẹ̀ mọ́ o. Ìyá ní láti sọ gbogbo ìtorí ń jọ mi tí àwọn bá fẹ́ help, yeah? Tó bá fẹ́ help, nǹkan tí wọ́n bá ti ṣe lójú ẹ̀, tí wọ́n bá train ẹ fún, nǹkan tí wọ́n ò bá train èèyàn fún, èèyàn kì í ṣe. Òun ló fi jẹ́ pé ní ìlú òyìnbó, before you can do anything, ṣé mọ̀ pé wọ́n á train èèyàn fún yàn pé ẹ wọ́n á train èèyàn fún nǹkan tí o fẹ́ ṣe. Tó o bá train ẹ fún, tó bá lọ ṣe, ẹ̀wọ̀n ni o. Ẹ wo gbogbo eléyìí sí, gbogbo eléyìí sìn. Mo ní láti yọ gbogbo ẹ̀ kúrò ní. Ó sì ń kán omi pàápàá, omi sì ń kán mbẹ̀. Ah, ó ní agbára.
Mo bá rí fídíò kan, mo ń bọ̀. Ah, ẹ má bínú jàre. Bímbọ́ Ìfẹ́ Dọlápọ̀, ẹ káàárọ̀. Mo rí fídíò kan. Ṣé mo lè play? Mo lè play, fóònù kejì ò sí mi. Nípa Ẹniọlá Badmus, Ọpẹ́yẹmí Ayéọlá àti Ẹniọlá Badmus. Mo sọ nǹkan kan bíi about a month, 2 months, 3 months, mo ní a month, 2 weeks ago. Mo ní àwọn tí wọ́n mọ̀ọ́mọ̀ plant, okay, wọ́n mọ̀ọ́mọ̀ plant. Ah, kíní yìí máa kú, máa kú, máa kú. Ah, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ jọ̀ọ́. Ẹ má bínú. Mo ní mo rí fídíò kan nípa Ọpẹ́yẹmí Ayéọlá. Ẹlòmíà wò pé tí ó ń bínú sí Ẹniọlá Badmus. Torí Ẹniọlá Badmus, Ọpẹ́yẹmí Ayéọlá ó post fídíò kan níbi tó ti ń sọ pé irun òun ń já. Oníkálukú wá ń fi comment lẹ̀, wọ́n ń fi comment lẹ̀, right? Bí oníkálukú ṣe ń fi comment lẹ̀, Ẹniọlá Badmus náà wá lọ síbẹ̀, òun náà wá fi comment lẹ̀, right? Ó wá comment pé you are beautiful.
Ṣùgbọ́n èyí tí Ọpẹ́yẹmí Ayéọ̀lá tó yẹ kó fi gba compliment yẹn, ó dá síjà ni, kò dẹ́ ń ṣèjà náà. And meanwhile, àwọn tí wọ́n rán Ẹniọlá Badmus jáde, wọ́n rán sí àwọn olóṣèré àti old olóṣèré àti new olóṣèré. Mo sọ, mo ní ẹ rí i pé òjijì Ẹniọlá Badmus ló ó kàn déédéé bá Fúnkẹ́ parí ìjà. Wọ́n ń lò ní, wọ́n ń lò within that industry ni, pé àwọn kan wà tó yẹ pé wọ́n powerful ní industry, lọ bá wọn ṣe. A ó lè lágbáyà tẹ̀ ń jà yẹn, lọ parí ìjà pẹ̀lú ẹ̀. Wàá wá wò pé ìdí tí wọ́n fi ń jà in the first place, kí nìdí? Ṣé ìdí tó fi ń jà yẹn suddenly ni Ẹniọlá Badmus kọ̀ rí pé ìdí yóò ṣe mọ̀, ó fi Fúnkẹ́ lẹ̀ for a very long time. Then tó bá gbọ́ ọ̀rọ̀ Ẹniọlá Badmus, mo ní Ẹniọlá Badmus, Ọpẹ́yẹmí Ayéọ̀lá, ó sọ àwọn vital ọ̀rọ̀ kan. Ìwọ tó o bá sọ pé ebi ò pàlú ní àsìkò tá a wà yìí, lásìkò tí Tinubu wà yìí, ìwọ tó o bá sọ pé ebi ò pàlú, ọ̀tá ìlú ni ẹ́, ọ̀tá mẹ̀kúnnù ni ẹ́. Ọpẹ́yẹmí Ayéọ̀lá wá ní ìwọ tó yẹ kó o represent àwọn youth dáadáa bọ́, nítorí pé o ti wà nínú òṣèlú, pé Ọpẹ́ Ẹniọlá Badmus ò rórí, èyí tó jẹ ló mọ̀. Àǹtí wọn náà bá dẹ̀ wò ó, Tell Your Papa tí Eedris Abdulkareem kọ, àwa béèrè pé ìjọba Tinubu yìí, kí ló ń ṣe wọ́n? Ṣé wọ́n sick ni? Ẹnìyẹn kọrin, nǹkan tó dẹ̀ kọ́ nínú orin yẹn ó clear gan. Nǹkan tó ń sọ, message tó ń pass ni pé ebi ń pàlú. Tébi ò bá pàlú, tílùú bá da, àwọn èèyàn ò ní sọ pé ebi ń pàlú. Àwa sọ fún yín ṣá o, a ní ṣe rí ẹ̀yin tẹ̀ ń pariwo àwa ló kàn, Yorùbá ló kàn yìí, ebi lẹ fi ń ṣeré. Nígbà tá à ń sọ ń gbà yẹn, ó dàbí ìsọkúsọ. And the problem tá a wá ní ni pé lára àwọn tó jẹ́ ọ̀tá ìlú, ọ̀tá the state called Nigeria, àwọn blogger náà pọ̀ tí wọ́n jẹ́ ọ̀tá ìlú. Òun mo fi máa ń wò ó pé ìwọ́n sọ blogger kan tó lè dárúkọ pé ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, kí Tinubu tó wọlé, blogger yẹn ní ẹ má dìbò fún, kò sí. Sọ blogger náà ní orí Facebook yìí. Mo ò sọ irú àwọn máyégún o, kò sí. Ok, láàárín Yorùbá blogger, sọ bí a tó o bá sọ, wàá sọ irú èmi P&P pé arákùnrin tẹ́ ẹ bá dìbò fún, ẹ má jẹyà. Sọ fún mi nínú Islamic circle, Islamic blogger, afa bloggers, sọ yìí tó ní ká ẹ má dìbò fún, kò sí. Kódà ọ̀rẹ́ mi Àfa Saheed kan, Àfa Saheed sọ ní àrùn kan, ẹ má dìbò fún bàbá wa, àwọn prefer Bukola Saraki. Pàtó yá, aṣọ fìlà èmi ló kàn ní Àfa Saheed ń wọ̀, fìlà èmi ló kàn. Kódà Àfa Saheed náà tún gbé wá pé ah, mo ti lọ ra fìlà bàbá wa Tinubu. Àwa tí ṣe rí ẹ kò máa ń Ṣé rí ẹ mọ̀ nǹkan tó ń pè ní emperor ṣá? Ọmọdé ò ń jẹ emperor. Àwa ti rí i pé Tinubu ò wà competent. Èyí tó yẹ kẹ́ ẹ gbọ́ nǹkan tá à ń sọ. Ẹ ebú lẹ̀ máa ń bú. Ọmọ àlè Yorùbá lẹ̀ máa ń pè yàn. Èmi nǹkan ọmọ òtí ẹ̀ wá sọ pé èyí tẹ́ ẹ bá pè mí náà ó bá mi lára mu, ṣùgbọ́n mo mọ̀ pé ìyà nǹkan tẹ́ ẹ̀ ń pè mí yẹn ẹ máa padà jẹ́. Ìwọ wo ìlú tá a ní à ń democracy, democracy là ń lò, democracy. À tó o bá ń ṣe pé Tinubu àti àwọn tí wọ́n ń bá ṣe gbọ́ba hypocrite ni wọ́n. Nígbà tí Jonathan wà ń bẹ̀, ẹ̀yin náà ṣàmọ̀ nǹkan tí wọ́n fojú Jonathan rí. Àwọn wá fẹ́ máa gag every corner pé a ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tó bá ní ìjọba Tinubu ò ṣe dáadáa, wọ́n ready láti, tí wọ́n bá lè pa ẹ́, wọ́n ready láti pa ẹ́. Tó bá ní ìjọba Tinubu ebi ń pàlú, wọ́n ní nígbà tí ebi ń pàlú wọ́n tún ń sọ fún wa pé má tún sọ pé ebi ń pa ẹ́. No, even tẹ́lẹ̀ ni wọ́n rí igi ẹ̀, anáwọn ibì kan wà tí wọ́n dìbò fún Òbí ná Tinubu lẹ́kọ̀ọ́. Ṣáwọn èèyàn ò dìbò fún Tinubu lẹ́kọ̀ọ́ ni? Àwọn tí wọ́n dìbò fún Tinubu lẹ́kọ̀ọ́, kí ni motive tí wọ́n fi dìbò fún? Àwọn tí wọ́n dìbò fún Tinubu ní Ọ̀yọ́, kí ni motive tí wọ́n fi dìbò fún? Àwọn tí wọ́n dìbò fún Tinubu lọ́ṣun, kí ni ìdí tí wọ́n fi dìbò fún? Òun ní pé lórí ẹlẹ́yàmẹ̀yà ni. Ìyàn kì í mú nǹkan gidi jáde lórí ẹlẹ́yàmẹ̀yà pé Yorùbá ni, Yorùbá ló kàn, Yorùbá ni kò ṣe é, ẹni tó bá support ẹ̀ ọmọ àlè Yorùbá ni lórí kíni. Àwa ni gbogbo èèyàn tó bá dìde tó bá lóun fẹ́ sọ̀rọ̀, wọ́n á tún wò ó pé wọ́n á fi DSS, wọ́n á fi máa lé kiri. Tí ẹni ẹ bá wò ó pé no, ẹ lè fi DSS, wọ́n á ní orin yìí ó. Ìwọ wo irú orin Eedris Abdulkareem ẹ̀ ń sè, tell your papa, ó ń rán Ṣèyí sí bàbá ẹ̀. Ẹ́ pé tell your papa, wọ́n wá ní NBC, Nigerian Broadcasting Corporation, pé àwọn wọn bá ní orin yẹn. Sọ fún mi kí ló wà nínú orin? Àwọn orin fìdíyó, ẹ̀yin màmá mo fẹ́ mọ ọ̀yàn yín, wọ́n rí yẹn bá ní o pé kí wọ́n má play ẹ̀, kọ́ má play ẹ̀ lórí ẹni. Àwọn orin tí ó mú bàjẹ́ wá, wọ́n rí yẹn bá ní o, NBC ò rí yẹn bá ní o. Àwọn orin òṣì bí orin Naira Marley, wọ́n ní mo like ìdí, wọ́n ní mo ṣe kinní kan, wọ́n rí àwọn orin yẹn bá ní o. Orin pé ìlú ebi ń pàlú tó yẹ kí gbogbo wa ní any radio station, any TV station ò gbọ́dọ̀ play ẹ̀, ṣé bí òun pàlú ni? Wọ́n ní mo fẹ́ràn ìdí, kí ni ìdí tí mo fi fẹ́ràn ìdí? Gbogbo àwọn orin Naira Marley, orin ibú yẹn, ṣé wọ́n bá nírú àwọn orin yẹn? But orin reality pé ẹ ṣe yìí bá wa sọ fún bàbá ẹ pé ebi ń pàlú, ó ṣeé ṣe kí bàbá ẹ má mọ̀ bí ó ti darúgbó, bí ó ní bí Ṣèyí ṣe máa ń bá sọ̀rọ̀, bí ọwọ́ ló fi ń bá sọ̀rọ̀ ni o, àbí á gbẹnu síbẹ̀ pé dádì ebi ń pàlú o. Òun ni wọ́n fi rán ọmọ ẹ̀ sí. So mo lè mọ̀ pé Ọpẹ́yẹmí Ayéọ̀lá lára ìdí mo sọ pé di orin o pé náà ebi ń pa àwọn èèyàn. Ẹniọlá Badmus yẹn wá wà ń bẹ̀, òun ní youth ni, pé ó wò pé báwo ni youth ṣe máa daft báyìí, báwo ni youth ṣe ní kò ní lè rorí báyìí. Òun.
Òun là ń sọ gbogbo àwa tá a bá sọ̀rọ̀ síwájú ẹ́, àwa wò pé nítorí àǹfààní tá a fẹ́ rí lọ́dọ̀ olóṣèlú, especially àwa Yorùbá bloggers, pé bóyá a mo mọ lágbájá o, mo mọ tàmẹ̀dò, àwa tún yẹnu padà pé à ó dẹ̀ lè ṣe náà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Flashback ṣe wà, ebi wá ń pàlú, ẹ pera yín blogger. Ṣé blogger ti yín kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ onílé nìkan lẹ́mọ̀, ọ̀rọ̀ ilé onílé nìkan lẹ́mọ̀? Blogger ti yín, èyí tó ń ṣẹlẹ̀ ń lu yìí kò kàn yín. No, bí kò yẹ ká béèrè tó bá ní blogger lèèyàn, nǹkan ti ṣe rí blogger, a máa ń blogger, oríṣiríṣi blogger ló wà. Blogger olóòótọ́ wà, blogger tó ń wá nǹkan tó máa jẹ́ wà. A níbi tá a délé ní, ibi tá a délé ní lórílẹ̀‐èdè yìí, lórílẹ̀‐èdè Nàìjíríà, torí ẹ̀yin ò mọ̀ ní ẹlẹ́yàmẹ̀yà wà nù nǹkan tó sún wa débi tá a dé. Ẹ̀yin àáfà, ṣé mo purọ́ ni? Ẹ̀yin àáfà, bó tẹ̀ jẹ́ pé ẹ̀yin òun ka tírà yín dáadáa, tẹ́ bá dẹ̀ ká ẹ̀ ń tẹ̀lé. Òun mo fi máa ń sọ fún yín. Ó dàbí mo rántí ìgbà tí ìgbà campaign yẹn náà, a sọ fún yín pé àáfà òun dá sí ọ̀rọ̀ òṣèlú, ṣùgbọ́n ẹ gbọ́, ẹ ní ibo ló wà nínú Quran? Ẹ jẹ́ wá sọ fún yín. Ànábì tí ẹni ẹ̀ ń tẹ̀lé, ẹ̀yin àáfà, ẹ wà lára àwọn tó ń febi pa àwọn èèyàn. Akéwùgbà Gold, ó wà lára wọn o. Akéwùgbà Gold, ó wà lára wọn o. Torí ìlú bàjẹ́ ń ṣe, ó dákẹ́. Wọ́n ní ẹni bá pèpè, ìwọ àáfà tó bá ní torí pé Tinubu jẹ́ Yorùbá, ìwọ àáfà máa gbọ́, òun ni Yorùbá ṣe gbọ́dọ̀ dìbò fún. Nǹkan tí wọ́n ń pè ní ẹlẹ́yàmẹ̀yà nìyẹn. Ànábì tí wọ́n wá ń tẹ̀lé, ó gbọ́, ó wá ní ìwọ tó o bá wá ń pèpè síbi ẹlẹ́yàmẹ̀yà, ó ní òun ń ṣe ọmọlẹ́yìn òun. Ṣànábì sọ bẹ́ẹ̀ àbí kò sọ bẹ́ẹ̀? Àní ẹ̀ ń tẹ̀lé, tẹ bá ń tẹ̀lé, màá sọ fún yín. Ebi ń pàlú. Ìwọ imagine, even kó wà ní abroad gan, èèyàn 50 á máa pè ẹ́. Ó mì pé èèyàn 50 tó ń pè ẹ́ gan, wọ́n fẹ́ sẹ́ẹ̀dọ̀ olórí burúkú ni. Ìdí táwọn dẹ̀ fi ń sọ fún yín gbà yẹn, even kó máa fún ẹ 3,000 nínú owó tó èló ni wọ́n ń gbà. Ó ń ṣe billionaire náà, ó ń ṣe millionaire. Ìdí tá a fi wọ́n ń sọ fún yín gbà yẹn ni pé tí ara ò bá rokùn, ara ò ní rẹ́díẹ̀ o. A sọ fún èmi yìí, sọ fún yín, mo dẹ̀ sọ, mo sọ to the last ni. Òun ní pé wing tèmi bá ń gbà, mo máa ń sábà gbà lọ tí mo believe nínú ẹ̀. And nǹkan tí mo dẹ̀ believe nínú ẹ̀ ń gbà yẹn ni pé Tinubu is not the right candidate. Tinubu ò lè ṣe nǹkan kan. Tinubu fẹ́ wá jalè ìlú ni. Ẹlòmíràn ni ó mà lówó. Irọ́, kò ń lówó ń tó lówó. Wàá rí i pé tí Tinubu bá máa kúrò mẹ́ẹ̀ ni, ẹ mọ natural resources kan tó wà ní Zamfara, wọ́n ti sọ di private property. Ẹ mọ̀ pé kíní kan tó wà níbì kan ẹ̀, wọ́n ti sọ di private property. The same way he did when he was in Lagos. TVC, wọ́n sọ di inú ọgbà Laspotech tó wà ní Kétu, wọ́n sọ di TVC ni. Ta ló ní TVC? And we keep telling you, tá a bá ń sọ, ẹ máa ń wò pé kí ló ń sọ. Ìmí àti ẹ̀ní àìwọ́ tó jẹ́ ká ó ṣe ní kí Tinubu bá sọ gbèsè. Ọ̀rọ̀ gbèsè kan lélẹ̀, we are talking about national issue. Èló ni Tinubu yá 2 weeks ago? About kìíní kan ṣe million dollars ni. Òun náà wá fi gbèsè lẹ̀ nítorí pé òun náà wò kẹ́ àwọn tó ṣíwájú náà báwọn náà ṣe ṣe nìyẹn.
Buhari wá fún yín. A tún sọ fún yín pé Buhari tó gbé wá yìí, òun ló gbé wá. Ẹni tó gbé incompetent person wá, because Buhari ó ní tó bá gbọ́ nǹkan tí ó sọ ń gbà yẹn, ó ní nítorí Buhari ṣe 1985, and we were telling you pé even Buhari tó ní wọ́n ṣe 1985, ìdí àgbọn ló ṣe púpọ̀ ẹ̀. Ìdí àgbọn ló ṣe púpọ̀ ẹ̀. Ó dàbí ńgbà tí Buhari àti Ọ̀ṣínbàjò tọ́jọ́ wà ní. Wàá mọ̀ pé púpọ̀ nínú iṣẹ́ tí wọ́n bá ṣe, tó bá náà wọ́n ṣe gan, tó bá wo brain behind the iṣẹ́ gan, Ọ̀ṣínbàjò ló wà ń bẹ̀. Buhari ò mọ nǹkan kan. Agídí ló fi ní premises, ṣe premises àbí school sat. Kò wá imagine ìlú tó jẹ́ pé ní 1993, àwọn òkèrè 1993, àmọ́ oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n kú, àmọ́ oríṣiríṣi stray bullet tó kọ̀ bẹ́ ẹlòmíì, and irú ẹni tó wá dá rògbòdìyàn 1993 93 kalẹ̀, àwọn Tinubu wọ́n máa ń pàtẹ́wọ́ fún ni, wọ́n ń fún lówó. Ó lóun launch ìwé, wọ́n tún fún ní millions. For you to know that Tinubu doesn't know what he's doing. He's just there for power, just power. I want to be a president for you. That's motive anyhow. And I will keep saying this. It's not the right candidate. And the only thing tẹ́ ẹ lè fi gbàlú yìí, ẹ mọ̀, àwọn believe pé àwọn ní soldiers. Àwọn believe pé àwọn ní ammunitions, oríṣiríṣi ammunitions. And àwọn èèyàn tí wọ́n ń protest peacefully, wọ́n believe pé pẹ̀lú ìbọn tí àwọn ní, wọ́n lè ṣe kí ni? Ẹ̀rọ àbọ̀ àwọn èèyàn. Wọ́n ti rí ìdáwọn èèyàn pé kò sẹ́ni tó fẹ́ kú. Aṣíwájú, kò sẹ́ni tó fẹ́ kú, wọn ò tó bẹ̀ láti jáde. Wọ́n wá ń take advantage. Yeah, let me tell you. Sórí tó o bá jáde tí wọ́n bá ń ṣe peaceful protest, má worry. Sórí wọ́n fún ẹ ní gift kan lórí TikTok yẹn, at a point ó máa dúró, kò lọ títí. Ó gbọ́ nǹkan tí mo sọ, kò lọ títí. Sórí tí wọ́n bá ní wọ́n protest, tó bá ń bẹ̀rù, kó ń ṣe wo ìjọ tó máa kú ni wàá kú. Àìmọye àwọn torí tó bá níyàn máa kú, irú àwọn Sowore yẹn, ó yẹ kí wọ́n ti kú tipẹ́. Sórí àwọn tí wọ́n ń pè ní oppressor yìí, the only thing ní pé kó kọjú wọn. Tó bá ti kojú wọn yẹ, wọn ò lè ṣe kankan. Àwọn gan tí wọ́n bá rí èèyàn 1,000, èèyàn gbébọn dání, èèyàn 1,000 tó ní ànígbàsẹ́ pé tí n bá yìnbọn yìí, àwọn yòókù tí wọ́n ọ̀dẹ gbà, tí n bá yìnbọn fún èèyàn kan, àwọn náà believe pé àwọn náà máa lose ẹ̀mí wọn. Ṣùgbọ́n wọ́n á sọ fún yà, TikTok wọ̀ ẹ́ lórí. Ìyà tó wà nílẹ̀, ìwọ nìkan kọ́ ló máa jẹ́ ẹ́. Sórí ó mọ Tinubu, èmi tí mo mọ Tinubu inú àtẹ̀yìn ẹ̀, mo dẹ̀ ń sọ fún yín, ẹni ìsọkúsọ mò ń sọ, ẹ mọ̀ pé ó máa ń káyàn lára ni. Mo sọ fún yín, mo ní kò sí nǹkan kan tó fẹ́ wá ṣe bíi kókó eléyìí, kókó eléyìí, bíi kí gbogbo Nàìjíríà jẹ́ tiẹ̀ ni. Mo sọ fún yín o, mo sọ fún yín o. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà ẹ̀ gbọ́ ni o. Mo sọ fún yín o. Kódà mo di aláṣejù ńgbà tí mo sọ fún yín. Ṣùgbọ́n nǹkan tíyàn bá rí, tíyàn bá ń sọ, ò ní wo àwọn tí wọ́n ń bú ẹ. Wàá kọ̀ wo pé message mo rí fún yín o. Má wo pé à ó mọ̀ pé oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run fi máa ń rányàn ni. Mo dẹ̀ pariwo tó o, mo pariwo tó o. Ẹ̀yin náà ẹ wò, kí ó tẹ̀ jẹ́ pé 10 people á pè é pé, "Ah, àǹtí mi, ìlú lé o, Nàìjíríà lé o, ah, kò easy o." A ní kò easy. Ṣé o mọ̀ pé a ní ok, send jẹ́mbẹ́ wá 10,000.
Ìmí àtúgbọ̀ rẹ̀ báwo ni? Àwọn sójọ́ mẹ́ta wo iṣẹ́ tá a kàn ń ṣe, a kàn ń ṣe for fun ni, ká má bàa jókòó lé ní. Ìwọ náà wo nígbà tí wọ́n bá ní minimum wage, èló ló pé minimum wage? 70 something. Èló lẹ fi wọ mọ́tò nínú minimum wage tí wọ́n fún yín? Let me tell you, if I tó bá jẹ́ level 8, level 7, level 8 officer, wàá gba 140,000. 140,000 yẹn, iye tó o máa mú tó bá máa yọ tax ń bẹ̀, iye tó o máa mú lọlé ò lè ju bí 120 àbí 110 lọ. Ó yẹ wá wo 110 yẹn, èló ló fẹ́ wọ mọ́tò? Ìwọ náà ṣí i. Ṣùgbọ́n ẹ ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀. Ìmí àti ẹ̀ iṣẹ́ tó yẹ pé kó má ṣiṣẹ́ rárá, kó tún má ṣiṣẹ́ rárá, ó better. Ní each parastatals, wọ́n wá sọ gbogbo yín de àwọn ti pẹ́ gan. Ẹ rí àwọn tí wọ́n wá ṣiṣẹ́, ẹ máa sọ ó ti pẹ́ gan. Wọ́n á tún wá sọ fún yín, ẹ má gba bribe o. Wọ́n á tún àwọn náà lọ́tún máa ní ẹ má gba. Wọ́n ò dẹ fún yín ní, wọ́n ò fún yín bí ìgbà tó yẹ ní ẹ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni pé ebi ń pa yín, wọ́n lẹ̀ ní ká ẹ má sọ̀rọ̀. Kódà àwọn afá kan tún kọ́ wọn lọ́wọ́ pé ẹ má sọ̀rọ̀, àwọn aláṣẹ wa, ẹ má sọ̀rọ̀, ẹ ń tàn àwọn èèyàn ni. Ẹ má sọ̀rọ̀, ebi dẹ̀ ń pọ̀ àwọn èèyàn. Ẹ má sọ̀rọ̀, ebi dẹ̀. A ní ṣebí ń jọ Jímọ̀, ó yẹ kẹ́ ẹ máa sọ fún wọn pé nǹkan tí ìlú yìí ń ṣe kò dáa, nǹkan tí ìjọba ń ṣe kò dáa. Ẹ ní sọ, nítorí pé tíléyà bá máa dé nsìn, ẹ̀yin náà fẹ́ gbàgbó, ẹ fẹ́ gba àgbò ẹran Tinubu àbí ebi dẹ̀ ń pọ̀ wọn jọ̀mọ́. Àwa máa sọ fún yín, àwa máa sọ fún yín, à ń dẹ̀ ní sọ jù báyìí lọ. A máa sọ fún yín, a máa ran ìwọ. Imagine orí nǹkan tí mo wà láti ìgbà wo ni Tinubu, ìgbà Tinubu, ìgbà wo ló gbàjọba náà? Yẹn wo 25, 23, ṣé 23 ni? 2023, before 2023 la ti ń sọ fún yín pé wọ́n á tún wá ní ẹ rí bó ṣe dìbẹ́, ó kó Èkó. A ní Tinubu Èkó, ibo ló kọ́ lápẹ́ Èkó? A ní gbogbo legacy tó sì wà lẹ́kọ̀ọ́ lè ní legacy Jákàndé ni. Báyìí ò fẹ́ gbọ́ ẹni Tinubu, Tinubu. Lẹ́yìn tá a bá tún mú Jákàndé, Fáṣọlá la máa mú. Lẹ́yìn Fáṣọlá, mú Àǹbọ̀dé. Lẹ́yìn yẹn, kò sí gómìnà mọ́ lẹ́kọ̀ọ́. Tún sọ gómìnà tó tún wà lẹ́kọ̀ọ́. Anyway, èmi kàn ní kí n tún sọ eléyìí ni. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, anyway, ẹ jẹ́ máa lọ, á tún pàdé o. Ó dàbọ̀ o.